Ẹ ti ń retí mi bíi bó o? Ẹ ti ń retí pé ẹ̀yin lẹ́ sọkọ mi. Ẹ́ èmi ní sọkọ yín. Ìgbà àkọ́kọ́ nìyí tí ń pàdé yín. Ẹ sì di pàdé mi náà nù. Ṣé mi ìwà rẹwà tó náà lóbìnrin ni? Ẹ wá gbà mí. Ó dáa, ẹ rẹwà, ẹ tí ì morúkọ mi, èmi náà ò sì morúkọ yín. Ẹ ń dárúkọ mi fún yín. Ẹ dárúkọ yín fún mi. Ó dáa, kí lorúkọ yín? Orúkọ mi ni Ẹwà lórúkọ mi. Ẹwà lórúkọ yín. Ó dáa, ẹ̀yin náà wá ń kọ́, kí lórúkọ yín? Orúkọ mi ni Àdìsá. Àdìsá, ó dáa bẹ́ẹ̀ o. Ẹ jọ̀ọ́, ṣé fún mi láyè kí n tiẹ̀ kọ́kọ́ lọ ra tí ìyá mi rán mi? Tá tí n bá wá sì di wàá rà tán, èmi àti yín á wá lọ rí ìyá mi àti bàbá mi. Ẹwà, a ṣẹ̀ mọ́ra lónìí ni, ọ̀tọ̀ ní nǹkan tí mo bá wá lù yìí. Mo mọ̀ pé ẹsẹ̀ wá lù yìí náà ni, ṣùgbọ́n mo fẹ́ràn yín, mo sì fẹ́ kẹ́ wá mọ̀ ìyá mi àti bàbá mi. Ẹ wá gbà mí. Ẹ̀yin aráalé, ìpolówó tẹ gbọ́ tán lẹ́ẹ̀kan oníránṣẹ́ Ọlọ́run Ọ̀làǹrẹ̀wájú, Wòlíì Ọ̀làǹrẹ̀wájú. Ẹ lè pè wọ́n sórí nọ́mbà tí wọ́n ti fi léde, ìyẹn ní 07013699487. Ẹ pè wọ́n sórí nọ́mbà yẹn,
Download more.
Wọ́n á jẹ́ yín, wọ́n á sì bá yín sọ̀rọ̀. Ẹ̀mí Ọlọ́run yóò sì lò wọ́n fún yín lọ́pọ̀lọpọ̀. Ká tó tún máa tẹ̀síwájú, mo fẹ́ fi yé yín wípé ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ra property káàkiri ilẹ̀ Abẹ́òkúta, Ogun State tàbí Nàìjíríà, iléeṣẹ́ Lariman Homes and Property, wọ́n máa ń ta property. Wọ́n nílẹ̀ káàkiri gbogbo ìpínlẹ̀ Ogun State àti Nàìjíríà. Ẹ kàn sí wọn láti bá wọn dòwò pọ̀. Àwọn ilẹ̀ wà ní Paradise Phase 1, èyí tó wà ní Ṣóyọ̀ọ́yè, Paradise Phase 2 tó wà ní ọ̀nà Ọ̀bà. Àwọn ilẹ̀ wa sì wọ́n, éékà éékà là ń tà wọ́n. Ẹ jẹ́ kí n máa tẹ̀síwájú nítorí ìjọba àkókò. Pápápá, Ẹwà ra ohun gbogbo tó fẹ́ rà lọ́jà nílùú Gbọ̀ǹká. Ẹ̀yin aráalé, àkókò ń bọ̀ tá a bẹ̀rẹ̀ tá a máa fún àwọn aráalé lẹ́bùn. Ẹ̀yin oníṣẹ́ ńláńlá àtoníṣẹ́ kéékèèké tẹ́ ẹ bá fẹ́ máa ṣèrànwọ́ fún ètò yìí, ìyẹn Saka Black the Storyteller, láti máa gbé, láti máa fáwọn èèyàn lẹ́bùn, ẹ láǹfààní láti máa ṣe bẹ́ẹ̀. Ẹ ṣáà pè mí sórí nọ́mbà mi, 08056432845. Mo fi àǹfààní yìí kí bàbá wa nílùú Ayétòrò, bàbá wa Mòósìsì Akínọlá. Ẹ ṣé o tẹ̀ ń gbọ́ ètò yìí ní gbogbo ìgbà. Ẹ̀yin aráalé, ẹ kú ilé o, ẹ káàbọ̀ o. Ẹ wà òdìdé. Bẹ́ẹ̀ ni ìyá mi, ìyá mi, ìyá mi, ẹ wá jáde. Ṣé ò sí? Ẹ tiẹ̀ jáde ná. Nígbà tí Àdùkẹ́ mọ̀ jáde láti inú ilé lórí arákùnrin kan tó dúró lẹ́gbẹ̀ẹ́ Ẹwà. Lọ́gán tí arákùnrin náà torí ìyá Ẹwà, lẹwà sọ fún arákùnrin náà yìí pé ìyá mi nù, ìyá mi nù. Àdìsá dọ̀bálẹ̀ fún Àdùkẹ́. Ìyá, kẹ́pẹ́ o. Mi mọ̀ pẹ́yìn lẹ bí ọmọ tó rẹwà báyìí. Èmi náà ni, Elédùà ló ṣe fún mi. Ẹ̀yin ará ilé, lásìkò yẹn, ẹ jẹ́ mọ̀ wípé bàbá Ẹwà ò tí ì délé, kò sí nílé.
Àdùkẹ́ bá sọ fún Ẹwà pẹ̀lú Àdìsá wípé, "Àlejò wa, ẹ wá wọlé." Kò burú, ẹ̀yin ẹmẹ̀wà mi, ẹ dúró síta, èmi ń wọnú ilé lọ. Àdìsá pẹ̀lú Ẹwà wọ́n wọnú ilé. Ẹ̀yin ará ilé, mo mọ̀ pé ọkàn ẹ̀yin dín ó ń dá tòlótòló bí ìgbà kí n mọ tẹ̀síwájú. Mo fẹ́ fàǹfààní yìí sọ fẹ́yìn obìnrin tẹ́ gbáfẹ́, tẹ́ sì máṣọ ìgbàlódé wọ̀. Arábìnrin kan wà nílùú Abẹ́òkúta yìí tán ń ránṣọ. Ọ̀gá ni wọ́n nínú aṣọ gbígbẹ́, wọ́n sì ń ránṣọ fáwọn obìnrin kà sí nǹkan. Ẹ lè darapọ̀ pẹ̀lú wọn lórí Facebook page wọn, ìyẹn Rebecca Fashion House, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí nọ́mbà yìí: 08060769568. Lẹ́ẹ̀kan sí, 08060769568. Ẹ̀yin ará ilé, ṣàdédé ni Ẹwà bá sọ fún ìyá rẹ̀, "Ìyá mi, ọkọ mi nìyí o." Ah! Lórí ìjókòó tí Àdìsá wà, ó tagìrì, ọkọ bíi bò. Ah! Ẹ̀yin ará ilé, lọ́sẹ̀ tó ń bọ̀ ẹ tún mọ ohun tó ṣẹlẹ̀. Èmi ọ̀rẹ́ yín àtàtà, Saka Black the storyteller. Ẹ gbọ́ mi lónìí, ẹ gbọ́ mi lọ́sẹ̀ yìí, lọ́sẹ̀ tó ń bọ̀ ẹ tún gbọ́ mi. Ẹ̀yin àtèmi á máa wà lálàáfíà. Ó dìgbà kan náà, ó dàbọ̀.